Yeah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Àjíǹde ara a máa jẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ìròyìn kan ló tẹ̀ mí lọ́wọ́, mo ní kí sáré wá fún yín ní update ẹ̀ lórí ọ̀rọ̀ ọba Adó-Odò of Ọ̀tà, Aládòdò of Ọ̀tà ní ìlú Ogun State. Ẹ wo àwòrán tẹ̀ ń wò níwájú mi, àwòrán ọba yẹn nìyẹn, àwòrán ọba Adó-Odò Ọ̀tà òun nìyẹn. Ẹ jọ, kí la fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn ọba yìí sí ná? Kí la ti fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn ọba yìí sí? Actually, èmi ò tiẹ̀ kí n sò lọ sórí TikTok nù. Àwọn olólùfẹ́ mi ló pè mí sí àkíyèsí yẹn pé ṣé mi ò rí ìwà pálapàla tí ọba Adó-Odò Ọ̀tà tó ń hù lórí TikTok ni. Mo ní irú ìwà wo? Àwọn ní kémi náà wò. Mo ní òkè, ẹ fún mi ní link yẹn. Àwọn ọ̀rẹ́ mi yẹn wá send link yẹn sí mi. Mo á lọ search fún page ọba yẹn, èmi náà wàá rí lóòótọ́. Ẹ̀yin tó lùfẹ́ mi, kò bójú mu, kò bójú mu. Irú ipò tí mo bá ọba yẹn ní orí TikTok kò bá ojú mu rárá. Ọba lè wà lórí TikTok, ọba lè wà lórí Facebook, ọba lè wà lórí YouTube, kódà ọba lè wà lórí Instagram. Kò sí nǹkan tó bàjẹ́ ńbẹ, kò sí nǹkan tó burú jù ńbẹ. Oríṣiríṣi àwọn ọba náà wà lórí Facebook, YouTube, TikTok. Kódà àwọn governor wà ńbẹ, president wà ńbẹ. But kí lèmi ń ṣe lórí Facebook? Kí ni mo ń ṣe lórí TikTok? Kí lẹ̀yin ń ṣe lórí Facebook? Kí lẹ̀yin ń ṣe lórí TikTok? Kí lọ́ba ń ṣe lórí Facebook? Kí ló ń ṣe lórí TikTok? Nǹkan tá a bá ń ṣe ń bẹ̀, òun ni recommendation tó máa máa pass sí ọ̀dọ̀ wa, òun ni recommendation tó máa máa fún wa, òun ni ojú tó máa máa fi wò wá, òun ni àpọ́nlé tó máa máa fún wa. Ẹlòmíì lọ sórí Facebook, YouTube, TikTok láti lọ polówó. Ẹlòmíì lọ sórí Facebook, YouTube, TikTok láti lọ give message. Ẹlòmíì ó dẹ̀ lọ jó ń bẹ̀ ni. Kí lèmi àti yín ṣe ń bẹ̀? Ohun tá a bá ń ṣe ń bẹ̀, òun ló máa dífá ojú táwọn èèyàn máa fi wò wá. Kí lọ bá Adó-Odò Ọ̀tà tó ń ṣe lórí TikTok? Kò ṣe kí bóyá nǹkan ṣẹ̀ǹbáyé, nǹkan ṣẹ̀ṣẹ̀ ọdún wọn tó ń ṣe, òun náà ń post síbẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ yẹn ni, kò bá tiẹ̀ tó tuntun wá dà. It's like ọba yìí ó gbéra ẹ̀ lọ sórí TikTok láti lọ máa entice obìnrin. Bóyá bébè ojú tèmi fi rí nìyẹn o. Ẹni olùfẹ́ mi, nǹkan tẹ̀yìn bá fi rí, ẹ bá mi fi sí abẹ́ comment section. Tẹ́ ẹ bá rí comment section nígbà tí mo lọ sí under comment, tẹ́ ẹ bá rí àwọn comment tí mo rí, mo ti ń rí comment lórí Facebook, YouTube, TikTok, whatever, mi ò tí ì rí comment tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn rí. The comment I'm talking about, very close to 10,000 comments, different different type of ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀, in fact, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé ni wọ́n comment ń bẹ̀ yẹn. Tó bá sọ pé ìrọ̀lẹ́ ayé, mo mọ̀ pé àwọn tó dáa náà wà lórí TikTok o, but 80% àwọn ọmọ orí TikTok, 80% àwọn ọmọ orí TikTok, àwọn ọmọ wàlẹ́ àṣírí ni, àwọn ọmọ wàlẹ́ àṣírí. Kí odindi ọba kọ́ máa sọ irú ọ̀rọ̀ báyìí sí odindi ọba, kọ́ máa send irú message báyìí sí odindi ọba. Ẹ máa fetí yín gbọ́n sí yìí o, ẹ máa fetí yín gbọ́n sí yìí o. Ọba yẹn lẹ́ ń wo àwòrán ẹ̀ níwájú mi, ẹ máa fi etí yín gbọ́ o.
Guys, ẹ wo man kan trend lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo, mo ti rẹ́rìn, mo ti rẹ́rìn pa. Kí ló dé? I feel my gender o. Ẹ wo, mo ti mọ reason tí màá ṣe ń trend. Ẹ wo, see this man, man yìí cute, like, no, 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 he's cute. Ẹ wá wo, ẹ lọ wo comment section man yìí. Kò ní ìdí kí n sọ fún yín, ẹ lọ wo comment section. Ẹ wọlé eléyìí ní, eléyìí ní "Caps baby, please, ẹ fi orí adé ganu sí òbò mi."
Ṣe gbọ́?
Ẹ wọlé eléyìí, ẹ̀wẹ̀ máa wọ ilé ní "Kábíyèsí, ẹ̀dá gbogbo wa sínú túbú lórí ibú ọmọlúmọ."
Ṣe ń gbọ́?
"Kábíyèsí, ẹ fi gbogbo wa ṣe ètùtù láàárọ̀ ọ̀la."
Ṣé ń gbọ́?
Ah, ah. Yeah. "Kábíyèsí, ẹ gbé ẹpọ̀n lé mi sà."
Ṣe ń gbọ́?
"Tàbí kẹ́ ẹ fi ọwọ́ ìrùkẹ̀rẹ̀ finger mi." Kí ló dé?
Ṣé ti gbọ́?
Kí ló dé? Caps, ẹ̀wọ̀n, wọ́n ti sọ kábíyèsí di caps baby. Just imagine. Inú ẹ̀wọ̀n kò ní kí n sọ fún yín. Ẹ̀wọ̀n comment section yìí, comment section yìí, comment section yìí. Hey! Ah, ẹ jẹ́ màkà "Kábíyèsí, ẹ ti okó sínú òbò mi." Ah ah, kí ló dé? Èwo lè "Kábíyèsí, ẹ wá fi ọ̀pá àṣẹ fún mi ní doggy."
Ṣé gbọ́?
Ah, ayé.
Ṣé ti gbọ́?
Caps baby, ẹ jọ̀ọ́, ẹ fipá bá mi lò pọ̀. Ah, ẹ fi wọ́n wẹ́rẹ́ sẹ́, ẹ fi adé bá mi sùn, ẹ fi orí adé bá mi sùn.
Ṣé ń gbọ́?
Ah, ah, kí ló dé? Kí ló dé? Ọ̀rọ̀ kábíyèsí, ẹ fi tipátipá bá mi lájọṣepọ̀. Mummy mi like unwanted child. Kí ló dé? Ẹ gbẹ́sẹ̀ lé mi sà. Ah, ẹ wo gbélé pọ̀ bóyá kí kábíyèsí ló wá gbẹ́sẹ̀ lé mi.
Ṣé ti gbọ́?
Kò yẹ jáde.
Actually, ọkùnrin lè toast obìnrin, obìnrin lè toast ọkùnrin. A ti wà ní ayé modern life. Tó bá jẹ́ pé ń ṣe ni wọ́n ti ẹ̀ toast kábíyèsí in normal way, ṣebí kò bá dà? Ẹ máa gbọ́: "Kábíyèsí, ẹ ganu sóbò mi. Kábíyèsí, ẹ ganu sọ́yàn mi. Kábíyèsí, ẹ fọ̀pá àṣẹ bá mi lájọṣepọ̀. Kábíyèsí, ẹ fọ ẹ ti ròkèrè ọba bọ̀ mí ndì. Kábíyèsí." Ẹ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà, oríṣiríṣi ọ̀rọ̀ tí kò yẹ ká tiẹ̀ máa gbọ́ lẹ́nu ọmọlúàbí sí kábíyèsí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Adó-Odò Ọ̀tà, ẹ pè kábíyèsí sí àkíyèsí. Ó ṣeé ṣe kí kábíyèsí kó má rí fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń bá mi share fídíò, ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń follow mi, wọ́n ní kójú má rí bí gbogbo ara náà ní oògùn ẹ̀. Ó dẹ̀ ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀, torí tí a bá dẹ́ẹ̀dẹ̀, tó bá délẹ̀, apá ò ní ká mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral, bí ó tiẹ̀ máa dé ọ̀dọ̀ ìkànnì ọ̀dọ̀ wọn olólùfẹ́ kábíyèsí. Mo mọ̀ pé tí fídíò yìí bá tiẹ̀ ti lè generate wọ Ṣàngó Adó-Odò Ọ̀tà, tó bá ti lè generate wọ bẹ̀, a máa rẹ́ ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn, like 10 people. Tó bá tiẹ̀ ti wò ní area yẹn, a máa rí information yẹn, á lọ títí títí, á lè dé ọ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí á lè tètè wá wọ̀rọ̀ kan, á lè fi ṣe àdá, torí ibi tọ́rọ̀ ìgbé ń lọ yìí sìn, mo èmi mọ̀, ó dá mi lójú wípé àìmọye ìhòòhò tó ti máa send sí kábíyèsí, àìmọye ẹni tó ti máa send ọyàn, àìmọye ẹni tó ti máa send abẹ́ sí kábíyèsí. Kábíyèsí ó kàn ní lè sọ ni. But kó wá tó di wípé àbùkù yẹn máa wá ju báyìí lọ, tá máa wá tabá gbogbo àwọn ará Adó-Odò Ọ̀tà, tá máa tabá gbogbo àwọn ará Ogun State, tá máa wá tabá gbogbo àwọn lọ́balọ́ba káàkiri, òun ló jẹ́ ká tètè máa sọ̀rọ̀ eléyìí síta. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, bá mi subscribe. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, kudos yín ni, òṣùbà yín lélẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Kò tí ì tán o, mo tún ṣe máa play díẹ̀ sí fún yín, ẹ tún wá gbọ́ síwájú sí i torí.
Ẹgbẹ́ gbé mi níyàwó sàárẹ̀ jọ. If my family wan complain, ẹ gbọ̀n sínú túbú. Ilé ní cash babe. Ilé ní kábíyèsí. When you are in Susu go fight. Ilé ní kábíyèsí, ẹ̀fọ́ orí adé bá mi sùn. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé. Ilé ní kábíyèsí.
Àwọn ọmọ wàlẹ̀ àṣírí.
Ẹ̀fọ́ lágbàmọ̀ gbé mi lójú. Ẹgbẹ́sẹ̀ lé mi. Ilé ní kábíyèsí. Ẹgbọ́ ẹ̀fi okó yín balẹ̀ ọmọ mi jẹ́. Can you imagine?
Ṣẹ́ ń gbọ́?
Káyọ̀ ilé ní kábíyèsí, kádé pẹ́ lórí o. Kí okó yín pẹ́ lóbò mi. Can you imagine?
Ṣé ti gbọ́?
Wow, that's something. May your reign be peaceful and be a blessing to your subject. Orí ilé ìpé ọkùnrin ni. Ilé ní ẹ̀yin obìnrin tó wà ní comment section yìí, ayé yìí ti bàjẹ́. Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Ayé wọn dẹ̀ ti bàjẹ́ náà.
I stay close to Ado. You don't have to travel too far.
Can you imagine?
To come and pluck my flower for my papa house. I love you too. Adé orí mi. Ilé ní someone said, cash baby wèrè ọmọ. Ìka ká má dárúkọ ẹnì kankan mọ́ o. Ilé ní kábíyèsí, ẹ fi ẹnu àṣẹ yín lábò mi. Can you imagine that? Ilé ní make I just see my babe for this comment section.
Can you imagine?
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ilé ní cash baby love emoji just the cap, I'm okay. Ilé ní kábíyèsí, ẹ fi àwọn ọmọ dalẹ́ lórí ẹsẹ̀ tuntun. Ilé ní someone said ẹ fi ìrùkẹ̀rẹ̀ yín rìn mí lógbò, olórí burúkú ọmọ. Ilé ní at last I don finally jam cash babe page because ọmọ tí ń come across ẹ̀. Ilé ní kábíyèsí, ẹ fi ọ̀pá àṣẹ fún mi ní dọ́gì, olórí burúkú ọmọ. Ilé ní kábíyèsí, please collect my girlfriend. I will not prove stubborn. You will stay Òrukàn ní mí. Eléyìí ní ẹ fi mí jẹ abọ́bakú kábíyèsí. Eléyìí ní I want to believe my gender are just catching cruise, 'cause what am I reading in comment section? Probably I'm one of the few who doesn't fall or like to date fine, date fine man. Eléyìí ní welcome to comment section, tea or coffee. Eléyìí ní cash babe, ẹgbẹ́ ẹgbẹ́ lágbàwọ̀ òbí mi lójú ẹgbẹ́sẹ̀ lé mi. The people said I no wúlò for them.
Ṣé ń gbọ́?
Èmi náà sọ pé mo sọ̀rọ̀ tó wúlò láàrin wọn, mo òun náà ti kọ̀ wọ́n lé.
Àwọn ọmọ wàlẹ̀ àṣírí ńlá ní sáná làfi ó sírè ìlànà sínú àmọ́lú wà mílù sọ́ọ̀lì àti.
Eléyìí ní Cash babe, when you go knock seven doors. Eléyìí ní ọkọ̀ oṣù, ọkọ̀ àjẹ́, ọkọ̀ àwọn ọmọdé TikTok. Eléyìí ní kábíyèsí, kí adé pẹ́, kí adé pẹ́ lórí, kí òwú pọ̀ nídìí yín. Ìlú òbúrúkú ọ̀rọ̀. Eléyìí ní my co-queens, make we plan surprise van package for orí adé àwọn alákọ̀ọ́rí ọmọ. Eléyìí ní kábíyèsí, ẹjọ́ gbẹ́sẹ̀ lé àwọn ọ̀rẹ́ mi. Eléyìí ní gbogbo ẹ̀yin girls tó dúró fún kábíyèsí, oníkálukú òní bímọ, kí ló dé? Eléyìí ní kábíyèsí, ṣe ẹ need make I start from there? I dey find my babe for this comment section. Ọkùnrin lélẹ̀. Eléyìí ní na just dey disgrace my gender for comment section. Eléyìí ní if cash baby wan knock seven doors, I'm sure he has a wife already, but I want a fresh go.
Ẹ̀yin lólùfẹ́ mi, tí n bá ní kí n máa play ẹ̀ lọ fún yín, mo máa gbà yín ní àkókò. Ẹ̀yin náà kàn fojú wò, like how many hours lẹ́rù kó máa take láti ka 10,000 comment, 10,000 comment, tí n bá ní kí n máa play gbogbo ẹ̀ fún yín? Ṣé ẹ ti rí pé gbogbo àwọn tó wà lórí TikTok, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ni wọ́n? Àwọn ọmọ wàlẹ̀ àṣírí ìlànà sínú àmọ̀lú wà mílù sọ́ọ̀lì àti òun làwọn ọmọ tó wà lórí TikTok, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, àwọn ọmọ tó ń lé èpo lójú, àwọn ọmọ tó jẹ́ pé wọn ò tiẹ̀, ilé ayé wọn ò jẹ́ nǹkan kan fún wọn mọ́. Àwọn ló pọ̀ jù lórí TikTok. Ẹ jọ, gbogbo ẹ̀yin ará orí TikTok, èmi náà wà lórí TikTok o. Àwọn tó dá wà nù yín o, àwọn èèyàn gidi wà nù yín o, àwọn ìyá lálùbáríkà, àwọn bàbá lálùbáríkà, àwọn ńkú mi gidi, àwọn sister mi gidi, wọ́n wà ń bẹ̀ o, but àpọ̀ ṣe ara wọn tó pọ̀ jù, àwọn ọmọ wàlẹ̀ àṣírí ni, àwọn ọmọ wàlẹ̀ àṣírí làlà sínú àmọ̀nú wà mílù sọ́ọ̀lì àtì, àwọn ọmọ tó jẹ́ pé ìgbésí ayé wọn ò jẹ́ kankan fún wọn mọ́. Ṣé irú àwọn ọmọ yìí ló wá yẹ kí kábíyèsí kó máa bá da òwò pọ̀? A rí i pé ayé ti da ayé ọ̀làjú sìn, ayé ti da ayé social media, fine. Bíbélì náà ti sọ pé tó bá tó àsìkò kan, obìnrin méje wọn máa dìrọ̀ mọ́ ọkùnrin kan, fine. A dẹ̀ ti rí i pé obìnrin ti ń tòsí ọkùnrin sìn, fine, kò jẹ́ tuntun mọ́. But tó bá jẹ́ pé ń ṣe ni wọ́n toast kábíyèsí in normal way, in a respect manner, yeah, let me put it in that way, in respect manner, kò bá tiẹ̀ dá. Èyí tí kábíyèsí bá fẹ́ fẹ́ nu wọn, up to kábíyèsí, kò ní í jẹ́ nǹkan tó jẹ́ pé the whole world now, the whole world ló ń wo TikTok, the whole world ló ń mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí TikTok, meaning millions of people náà ti ń wo kábíyèsí báyìí. Èyí táwa lè sọ síta, òun làwa ń sọ síta yìí o. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní sọ nǹkan kan síta, wọ́n kàn máa bu ẹnu àtẹ́ lu kábíyèsí ni. Ẹni tó lè fẹ́ mi, ṣé ẹ ti rí ìdí tí mo ṣe bẹ̀yìn pé kẹ́ bá mi share fídíò yìí? Ẹ jọ, ẹni tó bá mọ kábíyèsí Adó-Odò of Ọ̀tà ní Ogun State, tó bá mọ̀ wọ́n, tó bá come across fídíò yìí, ẹ jọ, ẹ bá mi share sí wọn, ẹ bá mi share sí wọn. Kábíyèsí, mi ò rí orí adé fín o, mi ò dẹ̀ tó yín gbà nímọ̀ràn, but ẹ̀yin àgbàlẹ̀ máa ń pa lówe, ẹni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn la máa ń dẹ́ẹ̀dẹ̀ o. Tó bá délẹ̀ tán, apá ò ní ká mọ́ o. Mo mọ̀ pé àwọn ọmọbìnrin yìí, wọ́n á ti send oríṣiríṣi sí yín tẹ́yìn gan ò ní lè fẹnu ara yín sọ síta. Ìyàwó yín kù rọ́jú, ìyàwó yín ó kù sùúrù, torí tó yẹ pọ̀ mọ́ obìnrin míì ni, Ọlọ́run ló mọ nǹkan tó ti máa ṣẹlẹ̀ náà fi báyìí. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ má jẹ́ kí àbùkù yìí kó di tó yẹ pé ó máa tàbùkù bá gbogbo àwọn ọmọ Adó-Odò of Ọ̀tà ní Sango, Ogun State. Ẹ má jẹ́ kí àbùkù yìí di pé ó máa ta bá àwọn ọba. Wọ́n ní ojú ti ọ̀rẹ́ olójú òtì ẹ̀, gbogbo yín lójújọ tí o. Torí nísìnyí, àwa mọ nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí àwọn ọba báyìí nísìnyí. Oríṣiríṣiríṣiríṣi nǹkan ló wá ń ṣẹlẹ̀ báyìí. Bóyá ó tiẹ̀ ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, torí pé kò sí social media ní àṣírí yóò ṣe kí n tú. Social media yìí máa wà tú àṣírí gan o.
Ẹ jọ̀ọ́, Ọba Adódò of Ọ̀tà ní Ogun State, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ fi ṣàdá kí ọ̀rọ̀ yìí kó tó di iṣu àtayànyàn, kó tó di wípé tẹ́ ẹ bá ń jáde, àwọn obìnrin máa wá tẹ̀lé yín káàkiri, ẹ wà nílé jáde mọ́ ẹ ní, because ó yẹ kí ẹ ń bọ̀ báyìí ni o. Tó bá yá ń sìn, àwọn kan ṣe máa wá confront yín. Tẹ́ ẹ bá ti ń tọ̀nà tí wọ́n ń sìn, tó bá yá, àwọn kan ṣe máa wá confront yín. Tó bá yá, apá yín ò ní ká mọ́ o, apá yín ò ní ká mọ́. Ẹ jọ̀ọ́, tó bá máa possible kẹ́ block TikTok yẹn, bóyá kẹ́ lọ open mi, kẹ́ dẹ̀ change orúkọ tẹ́ fi open ẹ̀, bóyá yín ò bá dáa díẹ̀, kẹ́ dẹ̀ mọ àwọn kan tẹ́ máa post síbẹ̀. Ìmọ̀ràn tèmi rè fún yín o, ìmọ̀ràn tèmi rè fún yín, ọba. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá come across fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share kó dé ọ̀dọ̀ ọba, kó dé ọ̀dọ̀ wọn ọmọ Ọ̀tà, kán lè tètè bá kábíyèsí náà sọ̀rọ̀, kí kábíyèsí lè jáwọ́ kó nínú gbogbo ìwà ìtorí àwọn ọmọ orí TikTok, àwọn ọmọ ọ̀rẹ́ láyé ni wọ́n o. Ẹ dẹ̀ mọ àwọn obìnrin àga wọn bá ń gbà yẹn, wọ́n ní tó bá róbìnrin tó tí ó bá ń ro aṣọ báyìí, tí ó rọ báyìí pé bó bá lè tú kó tú, bó bá lè dànù kó dànù. Bàbá, èmi náà mọ̀ pé máa mọ ìwà tóbìnrin lè hù, ète tóbìnrin lè hù. Tẹ́ ẹ bá lọ faralẹ̀ fún wọn, wọ́n á yẹ̀yẹ́ yín o, wọ́n á useless yín o. Ẹ jọ̀ọ́, ẹ má faralẹ̀ fún wọn o, ẹ má fojúlẹ̀ fún wọn o. Tó bá ṣeé ṣe, ẹ block account yẹn, kẹ́ ẹ lọ open mi. Ìmọ̀ràn tèmi rè fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Information tí mo rí nìyẹn tí mo ní kí n sáré wá fún yín. Ẹ bá mi share, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ire o.